A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Lánàá ní owó náírà gba agbára tako owó dọ́là ní ọjà pàṣípààrọ̀ bí wọ́n ṣe ṣe àkọọ́lẹ̀ ìyípadà tó yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. Èyí ń wáyé bí Ilé-Ìfowópamọ́ Àgbà CBN ṣe kéde wípé àwọn ti yanjú gbogbo àjẹ́lẹ̀ pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí Gómìnà CBN Ọláyẹmí Cardoso ṣe ṣe àdéhùn rẹ̀. Adelé Adarí Ìròyìn fún CBN Ìyáàfin Hakama Sidi Ali tí ó ṣe àfihàn yìí ní ìlú Àbújá ṣe ìrántí wípé àìpẹ́ yìí ní CBN yanjú gbèsè backlogs bílíọ̀nù 1.5 dọ́là. Ọjọ́rú ní owó náírà parí iṣẹ́ sí ₦1,410 per dollar ní parallel market àti ₦1,492 ní ọjà pàṣípààrọ̀. Èrè tí owó náírà ṣe àkọọ́lẹ̀ rẹ̀ jẹ́ ₦68 tàbí 4.5% yàtọ̀ sí ₦1,560 per dollar tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé láti bí ọjọ́ mẹ́ta ni owó náírà ti ń gbókun sí bí àwọn onípàṣípààrọ̀ owó ṣe ń yọ̀ǹda owó dọ́là tí wọ́n kó pamọ́ lẹ́yìn ìkìlọ̀ láti ọ̀dọ̀ CBN wípé ìdájọ́ ń bọ̀ lórí wọn. Bákan náà, ìkọlù tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ṣe sí àwọn ayédèrú Bureau de Change ní ìpínlẹ̀ Èkó, Àbújá àti Kánò ti mú àdínkù bá ìṣòro owó náírà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fagilé ìrìnàjò àwọn mínísítà, olórí àjọ àti àwọn òṣìṣẹ́ ìjọba lọ ilẹ̀ òkèèrè pẹ̀lú owó ìjọba. Ìgbésẹ̀ yìí yóò wà fún oṣù 3 bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2024. Àfihàn yìí wáyé nínú lẹ́tà tí olórí òṣìṣẹ́ sí ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà bu ọwọ́ lù tí ó fi ránṣẹ́ sí akọ̀wé ìjọba àpapọ̀ George Akume. Nínú oṣù kìíní ní Tinubu pàṣẹ kí wọ́n ṣe àdínkù sí iye èrò tí ó ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ lọ ìrìnàjò láàárín orílẹ̀-èdè àti lókè òkun, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n jọ ń kọ́wọ̀ọ́rìn lọ ìrìnàjò láàárín orílẹ̀-èdè ò gbọdọ̀ kọjá 25, ti ilẹ̀ òkèèrè gbọdọ̀ jẹ́ 20. Bákan náà ni ó pa á láṣẹ wípé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní àyíká rẹ̀ máa dáàbò bò ó yálà tí wọ́n fi ń wá láti Àbújá nìkan. Ìgbésẹ̀ yìí wáyé látàrí oríṣiríṣi ọ̀rọ̀ àbùkù tí ààrẹ kojú lẹ́yìn ìrìnàjò 28th Conference of Parties COP28 tí ó wáyé ní United Arab Emirates tí àwọn òṣìṣẹ́ ìjọba bíi 590 kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀. Nígbà tí wọ́n ń fèsì, ìjọba ní àwọn pèsè owó ìrìnàjò fún ènìyàn 422 péré nínú àwọn 599 aṣojú tí wọ́n jọ lọ. Nínú lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí George Akume ni wọ́n ti ṣàlàyé wípé àwọn gbé ìgbésẹ̀ yìí láti fi ṣe àdínkù sí ànádànù owó ìjọba. Wọ́n ní òṣìṣẹ́ ìjọba tí ó bá fẹ́ rin ìrìnàjò gbọdọ̀ ti gba àṣẹ ó kéré tán ọ̀sẹ̀ 2 sí ọjọ́ ìrìnàjò, tí wọ́n sì gbọdọ̀ ríi wípé ìrìnàjò ọ̀hún ṣe kókó lóòótọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ebonyi Francis Nwifuru ti ṣe ìkìlọ̀ fún àwọn agbowó-orí kí wọ́n yéé gbowó lọ́wọ́ àwọn olókoòwò kéékèèké láàárín ọjà bíi ìyá ẹlẹ́fọ̀ọ́, ìyá aláta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkìlọ̀ yìí wáyé nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ Akọ̀wé Àgbà fún Gómìnà Dókítà Monday Uzor ní ìlú Abakaliki lánàá. Wọ́n ṣàlàyé wípé gómìnà sọ èyí níbi ìbúra fún àwọn ọmọ ẹgbẹ́ agbowó-orí Revenue Appeal Commission tí ó wáyé ní Centenary City ní ilé ìjọba tuntun ìlú Abakaliki. Nwifuru ṣe àpèjúwe gbígba owó-orí lọ́wọ́ àwọn ẹlẹ́fọ̀ọ́ gẹ́gẹ́ bí àìnítara ọmọlàkejì. Fún ìdí èyí, kí wọ́n jáwọ́. Ó ní kò sí ìdí fún àwọn agbowó-orí láti máa gba owó lọ́wọ́ àwọn tí ó ń ta erè oko wọn láàárín ọjà, Kí wọ́n lépa àwọn olókoòwò ńláńlá. Gómìnà ní èyí kìí ṣe ìgbà àkọ́kọ́ tí òun ti ń sọ wípé kí wọ́n yéé gba owó nínú ọjà abúlé. Gómìnà wá rọ alága àjọ agbowó-orí Augustine Nwakwuegbu àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kí wọ́n máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ pẹ̀lú ojú àánú láti ṣe ìgbélárugẹ ìṣúná owó fún ìjọba láì ṣe wípé wọ́n tẹ ará ìlú lójú mọ́lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Aya Ààrẹ orílẹ̀-èdè Olúrẹ̀mí Tinubu ti bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ gba iṣẹ́ tí wọn kò lè ṣe ní ilẹ̀ baba wọn ṣe ní ilẹ̀ òkèèrè. Obìnrin àkọ́kọ́ sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise lónìí, bí Olúrẹ̀mí ṣe ń gba àwọn ará ìlú ní ìyànjú kí wọ́n ran ara wọn lọ́wọ́ láàárín ọrọ̀ ajé tó dẹnukọlẹ̀ yìí ni ó kọ̀rọ̀ ojú sí àwọn tí wọ́n ń jápa láti lọ gba iṣẹ́ tí wọn kò lè ṣe ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ aya ààrẹ, ó ní ọmọ Nàìjíríà kò lè ran ara wọn lọ́wọ́, kìí ṣe wípé ìjọba lè pín oúnjẹ fún gbogbo ènìyàn, ṣùgbọ́n kí àwọn tí Ọlọ́run bùkún náà ran àwọn tí ó kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Ó fi kún un wípé àwọn tí wọ́n ń rojọ́ wípé àwọn fẹ́ jápa, bí wọ́n bá dọ́hùn-ún kí ni wọ́n fẹ́ lọ ṣe? Ó ní iṣẹ́ tí wọn kò lè ṣe ní ilẹ̀ baba wọn níbi tí wọ́n ti nífẹ̀ẹ́ wọn ni wọ́n á padà lọ máa ṣe ní ilẹ̀ òkèèrè. Ó ní pẹ̀lú gbogbo ìwé tí wọ́n kà tí wọn kò lè fi wa ọkọ̀ kabúkabú lórílẹ̀-èdè ni wọ́n lọ wà lókè òkun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àbá tí wọ́n fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ lórí ìgbésẹ̀ láti ṣe àlékún owó oṣù àti àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ ẹ̀ka ìdájọ́ lórílẹ̀-èdè ni ó ti gba ibi kíkà ẹlẹ́ẹ̀kẹta kọjá ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Ààrẹ Bọ́lá Tinubu ni ó fi lẹ́tà ránṣẹ́ pẹ̀lú àbá yìí sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní ọjọ́ Ìṣẹ́gun bí ó ti rọ̀ wọ́n kí wọ́n tètè bu ọwọ́ lù ú. Nínú lẹ́tà ọ̀hún ni ààrẹ ti kọ wípé àwọn kò fẹ́ ìdádúró owó àwọn òṣìṣẹ́ ẹ̀ka ìdájọ́. Nínú àtúpalẹ̀ àbá ni wọ́n ti ṣàlàyé wípé owó adájọ́ àgbà yóò jẹ́ ₦5.4 million lóṣooṣù, nígbà tí àpapọ̀ rẹ̀ yóò jẹ́ ₦64.8 million lọ́dún. Àlàyé ọ̀hún tẹ̀síwájú wípé owó oṣù gangan (basic salary) yóò jẹ́ ₦1.1 million lóṣù, nígbà tí ìsọ̀mọ̀gbé rẹ̀ yóò jẹ́ ₦4.3 million lóṣù. Lára rẹ̀ la ti rí owó àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ (PA), owó fàájì, owó iná ìjọba àti kólẹ̀kódọ̀tí, owó ètò ìlera, ìgbáyé-gbádùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni àbá yìí ṣe àgbékalẹ̀ owó àwọn adájọ́ ilé-ẹjọ́ gíga sí ₦61.4 million lọ́dún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Olùdásílẹ̀ ilé-ìwé gíga Madonna University, Ẹni Ọ̀wọ̀ Emmanuel Edeh ti sọ wípé àwọn akẹ́kọ̀ọ́bìnrin wọn tí wọ́n gbà wọlé lọ́ṣọ̀ọ́rọ̀ ọlọ́mọge tí kò mọ ọkùnrin rí á máa kàwé gboyè láì mọkùnrin látàrí ẹ̀kọ́ tó jinlẹ̀ tí wọ́n ń gbìn sínú wọn. Edeh sọ èyí nínú fídíò tí iléeṣẹ́ amóhùnmáwòrán Channels ṣe àfihàn rẹ̀ lánàá. Bákan náà ni ó sọ wípé gbogbo ibi tí òun bá ti pàdé ẹni tí ó nílò ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tí kò mọ ọkùnrin rí ni òun máa ń fi ọwọ́ọ rẹ̀ sọ̀yà wípé kí wọ́n má làágùn jìnnà, ó wà níkàáwọ́ wọn. Edeh fi kún un wípé akẹ́kọ̀ọ́ tí kò bá ní tó 85% wíwá sí ilé-ìwé (attendance) kò ní ní àǹfààní àti jókòó ṣe ìdánwò, bẹ́ẹ̀ náà ló rí fún olùkọ́ tí ó bá pa iṣẹ́ ọjọ́ kan jẹ yóò gba sẹ̀ríà. Ẹni Ọ̀wọ̀ ní bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ní akẹ́kọ̀ọ́ tí ó wá láti gbogbo ẹ̀sìn tàbí ìgbàgbọ́, síbẹ̀ àwọn kì í rólé apá kan dápá kan sí. Bákan náà ni ó ní àwọn kò fi ààyè gba akẹ́kọ̀ọ́ láti máa gbé ní ẹ̀yìn odi ilé-ìwé máa gba ọ̀hún wá sí ilé-ìwé, gbogbo wọn ni wọ́n ń gbé nínú ọgbà ilé-ìwé kí wọ́n lè ráyè bójútó wọn dáadáa pẹ̀lú àtìlẹ́yìn ọ̀rọ̀ ìyànjú. Ọdún 1999 ni wọ́n ṣe ìdásílẹ̀ Madonna University, ó sì ní ẹ̀ka ọgbà iléèwé mẹ́ta: Three campuses, ọ̀kan ní ìlú Okija ní ìpínlẹ̀ Anambra, Elele ní ìpínlẹ̀ Rivers àti Àkópò ní ìpínlẹ̀ Enugu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà ní ẹkùn ti Àríwá, Kannywood actress Amal Umar ni wọ́n ti pè lẹ́jọ́ sí ilé-ẹjọ́ Májísíréètì ní agbègbèe Gyadi-Gyadi, ìpínlẹ̀ Kano lórí ẹ̀sùn wípé ó gbìyànjú àti san owó àbẹ̀tẹ́lẹ̀ fún agbófinró. Òṣèrébìnrin yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbìyànjú àti san ₦250,000 owó àbẹ̀tẹ́lẹ̀ fún òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n pe orúkọ rẹ̀ ní ASP Salisu Bujama láti olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí abánirojọ́ ṣe ṣàlàyé, owó yìí ni wọ́n ṣe ẹ̀sùn wípé ó fẹ́ fi ṣe ìdádúró ìwádìí ẹ̀ṣẹ̀ ìṣowókúmọkùmọ tí ọ̀rẹ́kùnrin arábìnrin yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ramadan Inuwa ṣẹ̀. Wàhálà bẹ́ sílẹ̀ nígbà tí ọ̀gbẹ́ni kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaji Yusuf Adamu nípasẹ̀ agbẹjọ́ròo rẹ̀ ṣe ẹ̀sùn sí ọ̀dọ̀ igbákejì ọ̀gá ọlọ́pàá yányán Umar Mohd Sanda ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2022 bí ó ti ṣàlàyé bí Ramadan Inuwa ṣe ná àpapọ̀ owó tí iye rẹ̀ jẹ́ 40 mílíọ̀nù náírà ní ìnákúnàá pẹ̀lú okoòwò ẹ̀rọ alágbèéká. Ìpẹ̀jọ́ yìí ni ó yọrí sí ìwádìí ọlọ́pàá tí ó ṣe àfihàn wípé wọ́n ṣe ìfowóránṣẹ́ mílíọ̀nù 13 sí àpò ìkówósí òṣèrébìnrin Amal Umar láti ọ̀dọ̀ Inuwa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ agbẹnusọ ọlọ́pàá CSP Bashir Mohammed, wọ́n ké sí Umar ní àgọ́ ọlọ́pàá kí wọ́n tó padà yọ̀ǹda rẹ̀ bí ó ti jẹ́wọ́ wípé lóòótọ́ ni ọ̀rẹ́kùnrin rẹ̀ ṣe ìfowóránṣẹ́ sí i, ṣùgbọ́n mílíọ̀nù 8 náírà péré ni ó fi ránṣẹ́. Lẹ́yìn tí wọ́n yọ̀ǹda rẹ̀ ni Amal kàn sí ilé-ẹjọ́ láti béèrè fún ìdádúró ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá. Lóòótọ́, ilé-ẹjọ́ fún un ní àǹfààní àti ṣe ìdádúró ẹjọ́ ọ̀hún fún ìgbà díẹ̀. Èyí ló mú Umar gbìyànjú àti fún ọlọ́pàá olùṣèwádìí ASP Salisu Bujama ní owó àbẹ̀tẹ́lẹ̀. Èyí ló bí ọlọ́pàá nínú tí wọ́n fi fi ọwọ́ ṣìkún òfin mú òṣèrébìnrin tí wọ́n sì pè é sí ilé-ẹjọ́ nítorí ó lu òfin tí ó lòdì sí owó àbẹ̀tẹ́lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.